Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣàkíyèsí pé kíkọ́ òpópónà Dẹ̀nrò Ìsàsì Àkútè bẹ̀rẹ̀ ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn. Ó wáá pàṣẹ fún àwọn agbaṣẹ́ṣe tí ń ṣàkóso iṣẹ́ náà láti padà sí iṣẹ́ ojú òpópónà náà kí wọ́n sì parí iṣẹ́ náà láàárín ọ̀sẹ̀ 2. Nígbà tó ń ṣe ìdánilójú pé iṣẹ́ yóò bẹ̀rẹ̀ láìpẹ́ ní òpópónà Alágbolé Àjùwọ̀n àti Àkútè Àjùwọ̀n, òpópónà Òkè Aró, Àkútè, Ìjòkó àti Àkóyó ní ìjọba ìbílẹ̀ Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Abíọ́dún ṣe ìlérí láti kọ́ iléeṣẹ́ ìlera tuntun fún àwọn ènìyàn tó ń gbé ní agbègbè ọ̀hún. Gómìnà tún sọ pé ìṣàkóso òun yóò rí dájú pé ìdàgbàsókè bá àwọn ohun èlò amáyédẹrùn ní gbogbo ìjọba ìbílẹ̀ 20 tó wà ní ìpínlẹ̀ yìí.
A ṣe títì ní Yewa North, a ṣe ní Mẹ̀kọ, a ṣe ní Ìpòkíà. Kábíyèsí Olú of Ìlaró sọ pé ìjọba Dàpọ̀ ní ìjọba tó máa kọ́kọ́ ṣe àkọ́kọ́ tó pé ó ń gé téèpù títì tí wọ́n da ọ̀dà sí.
Gómìnà wá fi yéni pé ìṣàkóso òun láti ìbẹ̀rẹ̀ rẹ̀ ní ọdún 2019 ni ó jẹ́ pé kò kéré jù kìlómítà 600 òpópónà káàkiri ìpínlẹ̀ yìí ni òun ti kọ́. Ó wáá ṣe ìlérí pé òun yóò pèsè àwọn ohun amáyédẹrùn fún àwọn ènìyàn. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.